Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà ní gbogbo ilé wà. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wàhálà tí wàá wà báyìí o. Àwọn Nigerian Correctional Service, àwọn ni wọ́n ti jáde síta. Correctional Service ti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti pariwo síta pé àwọn ẹlẹ́wọ̀n méje, àwọn ni wọ́n sá dànù nínú ọgbà ẹ̀wọ̀n, ni wọ́n sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n á ń rọ àwọn ará ìlú wípé anybody tó bá lè rí báwọn rí àwọn méje yìí, pé àwọn máa fún wọn ní, or any of them tó bá lè rí, pé àwọn máa fún ẹni náà ní ₦5 million. Kábíyèsí Elédùmarè! Wọ́n náà máa fún anybody tó bá ti lè rí lára àwọn méje yìí tó máa fi mú wọn padà sí ọgbà ẹ̀wọ̀n yìí o. Páwọn ready àti fún ẹni náà ní ₦5 million. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí, àfi k'Ọlọ́run máa ṣọ́ wa ni. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí. Bí àwọn ará bíi tí wọ́n ṣe sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin gbogbo ọmọ Nàìjíríà níbikíbi tẹ́ bá wà, kẹ́ máa ṣọ́ra ṣe báyìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń sá dànù yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, tẹ́ bá gbọ́ irú ẹ̀sùn tó gbé wọn wọbẹ̀, ẹ máa mọ̀ pé kò yẹ kí irú àwọn èèyàn báyìí kan bá wa wà ní àwùjọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn tó yẹ pé wọ́n yọ oyún lára aláboyún wà nínú wọn. Àwọn tó yẹ pé wọ́n gé orí bàbá wọn ó wà nínú wọn. Àwọn tó ti fi ọmọ ọlọ́mọ ṣògùn owó, àwọn tí wọ́n, in fact, most of them, wọ́n apààyàn ni wọ́n. Àwọn lè ti sign, wọ́n tún padà sínú àárín àwùjọ, ó risky. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, oríṣiríṣi ni a ti gbọ́. Wọ́n ní pé most of àwọn ará bíi tó máa ti sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ yẹn, orílẹ̀-èdè Ghana àbí Kútọ́nù, ibẹ̀ ni wọ́n máa ń sá lọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, kí àwọn immigration kí wọ́n gbáradì, nítorí pé ojoojúmọ́ ni àwọn ọ̀daràn yìí tó ń gbanú gbó. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan, orí omi ni wọ́n máa ń gbà tó máa fi sá lọ sí ìlú míì. Kí oníkálukú máa ṣọ́ra ṣe báyìí ni o, nítorí pé àwọn méje yìí lásán tí wọ́n wọnú ìlú, wọ́n máa fẹ́ lọ dá another group lẹ̀. Wọ́n lè sá kúrò lọ́ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun bẹ́ẹ̀, ẹ̀ lè rí wọn bẹ̀ mọ́. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ ibi tí wọ́n fẹ́, ìlú tí wọ́n fẹ́ sá wọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Èkó, ẹ gbáradì. Ẹ̀yin ọmọ Ògùn, ẹ̀yin ọmọ Èkìtì, ẹ máa ṣọ́ra ṣe, nítorí àwọn ọ̀daràn ni wọ́n ti sá jáde báyìí tó ń tuntun sá wọnú àwùjọ. Ìdí rèé tí àwọn Nigerian Correctional Service tí wọ́n ti announce pé cash reward of ₦5 million làwọn máa fún anybody tó bá lè bá wọn rí àwọn ará bíi. Hey, ṣé ó máa easy ṣá? Ọlọ́run máa fún gbogbo wa ṣe náà ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí o, ọmọ ìlú, ọ̀rọ̀ rẹ o, àfi k'Ọlọ́run máa ṣàánú wa. Correctional Service places ₦5 million bounty on seven inmates who escaped from Osun prison. The Nigerian Correctional Service has announced a cash reward of ₦5 million for information that could lead to the recapture of the seven inmates who escaped from the Medium Custodial Center, Ilesha, Osun State, on Tuesday. Public Relations Officer of the NCOS, DCC Abubakar Umar, announced this in a statement issued Wednesday in Abuja. He said, and I quote, "In order to encourage public participation, the Nigerian Correctional Service wishes to inform the general public that a reward of 5 million naira is being offered to anyone who provides useful information that leads to the recapture of the fleeing inmates from the Medium Custodial Center, Ilesha, Osun State. The service urges members of the public to report any information they may have regarding the whereabouts of the inmates at large to the nearest security agencies. All information will be treated with utmost confidentiality and then anonymity." All right, and there's the NCOS Public Complaint Response Desk. Email protected, okay, or 07087086005 or 09060004598 or 08075505006. All right, and that's exactly the number to call. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ ló délẹ̀ yìí, àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ eléyìí, kí olúkálùkù máa ṣọ́ra ṣe. Ó ga o, èwo tún la tún rí gbọ́ yìí o? Yahoo boy jailed forfeit ₦124 million and ₦30 million Mercedes Benz in Kwara. This is serious. All right, oh, Justice Abimbola Awogboro of the Federal High Court sitting in Ilorin has sentenced a 23-year-old serial internet fraudster, Adebisi Emmanuel Olalekan, to 24 months imprisonment without the option of fine. Ah, ọ̀gá o, mẹ́wàá ṣẹlẹ̀ ń júníyàn. Ẹ á ní pé nǹkan tí ọmọdé yìí ṣe ó dáa. 24 months, that's 2 years nìyẹn. Wọ́n sentence in 2 years nítorí pé ó jẹ́ yahoo yahoo boy ni. Àwọn tó ń fi jìbìtì gba owó ní online, wọ́n sáré sentence ẹ̀ ní 2 years. Ó ga o. Ṣùgbọ́n tó bá mú àwọn bókobòko tí wọ́n ń pààyàn, à kí ń gbọ́ kankan ju pé kán fún wọn ní ìrẹsì àti tòmátò àti òróró, wọ́n á tún kówó lé wọn lọ́wọ́ pé kán dáríjì wọ́n. Ṣé ti rí nǹkan tá à ń sọ ńlùú? Àwa ò support nǹkan tí ọmọdé yìí ṣe o, kò ń ṣe pé a support ẹ̀, ṣùgbọ́n kán jẹ́ kí gbogbo ẹ̀ máa lọ equally. Tẹ́ bá ní mọ̀ pé bóyá ẹ fẹ́ máa tẹ̀lé òfin, ẹ ṣe máa tẹ̀lé òfin táwọn bókobòko náà bá pààyàn, tán bá jíyàn gbé, because òfin Nàìjíríà ni pé anybody tó bá jíyàn gbé, tó bá pààyàn, in fact, tó bá kọ́kọ́ pààyàn náà, kán pa ẹ́ straight ni. Kò sí ẹjọ́ tá a ṣẹ̀ fẹ́ dá pé kíní kan tó pààyàn, kán pa ẹ́ straight ni. Tó dẹ̀ jíyàn gbé, it's either kan fún ẹ ní ẹ̀wọ̀n egbére or kán yẹgi fún ẹ. Àwọn kan máa ní 21 years imprisonment. Ó depend. Ṣùgbọ́n kí ló wá dé tó fi jẹ́ wípé tí àwọn bókobòko ìtàn bá ti ṣẹ̀, a kì í gbọ́ kankan, a ní gbọ́ kankan, wọ́n máa fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ ni pé kí ẹ kán dáríjì wọ́n. Wọ́n máa náà ti deradicalize wọn, wọ́n á tún kó wọn wá sáàárín àwùjọ. Ṣé bẹ́ẹ̀ náà rí bí gbogbo ẹ ṣe ń lọ báyìí? Ọmọ Yorùbá, àfi kí Elédùmarè gbà wá. Lórí ọ̀rọ̀ ọmọdé yìí, yahoo boy ni a ti gbọ́, ó forfeit ₦124 million àti ₦30 million Mercedes Benz ní ìpínlẹ̀ Kwara ló ti ṣẹlẹ̀. Wọ́n wá rán ní ẹ̀wọ̀n ọdún 2 pẹ̀lú iṣẹ́ àṣekára. Wọ́n ní pé tó bá fẹ́ san owó, pé wọ́n ò ní gbowó. Imprisonment without the option of fine ní ọ̀rọ̀ bọ̀bọ́ yìí jẹ́ àti gbọ́, a bínú. Ṣùgbọ́n ibi táwa ti wá bínú ni wípé kí ló dé tí kíní ò ṣe lè lọ round? Ẹ̀yin ọmọ Yorùbá, sọ̀rọ̀ mi yé yín. Ẹni tó jí owó, ẹ fún ní ẹ̀wọ̀n ọdún 2. Ṣùgbọ́n ẹni tó pààyàn, ẹni pé kán má pa nítorí pé ó jẹ́ ọmọ Fúlàní, nítorí ó jẹ́ ọmọ North, kò wá yé wa báyìí o bí ìlú yìí ṣe ń lọ. Kò yé wa bí ìlú yìí ṣe ń lọ. Ṣé ẹ̀ ń gbọ́ sìn, ẹ̀yin ọmọ Yorùbá, ìdí táwa fi ń pariwo pé kò sí nǹkan tó jọ wọ́n Nàìjíríà lọ́rọ̀ tiwa rèé. Ṣé ẹ̀yin náà rí bóyá ń lọ? Ìdí tá a fi ń pariwo pé kò sí nǹkan tó jọ wọ́n Nàìjíríà, pé kólúkálùkù káyà pín ni, kólúkálùkù ya máa lọ́ ń lọ tí àfi kọ́ lọ́n ṣàánú wa. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwọ̀. Ẹni tó bá ní a máa bọ̀ òun náà ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.